Ẹnìkan kò lè jí wa torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ.
Ṣe gbọ́? Ẹnìkankan ò lè jí wa gbé. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ṣé Gani ga ju gbogbo ilẹ̀ Yorùbá lọ ní? That cannot say sorry, my people. Ẹni bá ti rí ara ẹ̀ pé òun ló ń gbọ́ jù, òun ló ń mọ̀ jù, òun ló ń lóye jù, tí ó gbàgbé pé ọgbọ́n àgbọ́n jù ń máa pọ̀ lọ́gbọ́n lára.
Ẹ̀yin èèyàn mi, ó lágbára o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá gbọ́ bí Bàbá Èkìtì ṣe ṣàlàyé pé ta ni aláṣejù. Ọ̀rọ̀ ńlá. Ta ni aláṣejù nínú Gani àbí ṣe Sunday Igboho? Ta ni aláṣejù nínú àwọn méjèèjì? Ẹ wá gbọ́ bí Bàbá Èkìtì ṣe ṣàlàyé ẹni tó já láṣejù, tó jẹ́ aláwo mọ́ ń bẹ̀. Ẹ wá lọ gbọ́ nínú fídíò tí mo fẹ́ play fún wa yìí. Ẹ̀yin náà wá lọ gbọ́.
Àbú Aláàfin, bàbá mi Ààrẹ Almoruf, mo inú mi dùn sí ń tẹ́ ṣe gan o. Àní mo dẹ̀ ti ń pe àwọn èèyàn mi tó bá lẹ́ni tó fi ń tàbùkù. Gani ló ṣẹ̀ wá, Gani ló ṣe Yorùbá. Lóòótọ́, ojú la rí, kò sẹ́ni tó rínú. Ní Yorùbá fi sọ pé a máa ń bá ní wáṣẹ́ ní àyíbá ní iṣẹ́. Ẹ lè fèèyàn joyè, kó gboyè tán, kó dé, kó di kànga rẹ̀ sì mọ́ kànga nǹkan mímọ́ yín lọ́wọ́. Ṣé àtìrẹ́ni tá a ṣe lóore rí ni tó dojú ìjà kó lóore ẹ̀? Ọba kan ṣe ní ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ń darúkọ. Àwọn tó sọ pé ọmọ yẹn ni ẹ má fọwọ́ lágbá lójú, òun ní ọjọba, ó jọba tó gbogbo àwọn tó tì lẹ́yìn pápátá ló dojú ìjà kọ. Ìbáni ká dá bàbá Aláàfin Ọ̀yọ́ lẹ́bi ntó wà ńlẹ̀. Bàbá Aláàfin Ọ̀yọ́ ti kópa títí ẹ̀ ní Yorùbá fi pọ́ pé tá a bá bí ni ènìyàn tó máa ń túra rẹ̀ bí ni. So bàbá mi Ààrẹ Almoruf, I love you. Ohun tó jẹ́ kí ìfẹ́ yín ó tún pọ̀ lọ́kàn mi, Ààrẹ Almoruf, mi expect pé ẹ lè wá sí ilé nígbà òkú ìyá Ìgbòho. N tó kọ́kọ́ jẹ́ kí n fẹ́ràn yín pé mo rí yín ní Kútọ́nù, ẹ lọ sí Kútọ́nù lọ́dọ̀ Sunday Ìgbòho, ẹ lọ tẹ́ ẹ méjì pé áá, ọmọkùnrin sọ Amẹ́ríkà di ìgbà téèyàn bá ń lọ sí Lẹ́kọ̀ọ́ àti sí Ìbàdàn torí Sunday Ìgbòho. Make me fall in love with you, Ààrẹ Almoruf. Àwọn kan wà tálájọ ń ṣe Yorùbá Nation yìí, Yorùbá Nation títí wọn ò kọjá orí afẹ́fẹ́. Gbogbo bí Ìgbòho ṣe wà ní Kútọ́nù, wọn ò lọ. I love Ìgbòho, orí afẹ́fẹ́ ló mọ bọ̀tẹ́. Ààrẹ Almoruf wá láti Amẹ́ríkà, kò wá wá tẹ̀ méjì. Nígbà tí mo tún bá wọn pàdé kangi ní Ìgbòho town, Ààrẹ Almoruf, ẹ tún débì, ọpẹ́lọpẹ́ kámẹ́rà o, àṣẹ àlẹ́ Ààrẹ Almoruf náà wá síbí, àtúpàdé ńbàdàn. Ààrẹ Almoruf gọ́fúrárà ló sọ pé, "Bàbá Èkìtì, mo jẹ yín lówó." Ọ̀ǹtọ́ọ̀sì ni ó kà lé mi lọ́wọ́ kan pápá. So ìyẹn mú kí n respect pé yes, Ààrẹ Almoruf mọ ohun tó ṣe mọ̀jàmọ̀sá là á máa kíkanjú lójú ogun. So Ààrẹ Almoruf ń tẹ́ ní ká ṣe, we work on it, àti ṣiṣẹ́ lórí ẹ̀, àti dé ìkóríta tó jẹ́ wípé gbogbo àwa tá à ń kó ń gbẹ́ fún ìran Yorùbá, fún ọjọ́ ọ̀la Yorùbá, a gbọ́dọ̀ tàbùkù àwọn bàbá yẹn mọ́. Adìyẹ ńlá gùn, ìyá ara ẹ̀ ní òjá mọ̀. Àwọn bàbá yẹn ń ṣiṣẹ́ o, ẹ má jà parọ́. Àwa tá à ń rìn kiri la mọ̀. Àwọn bàbá tá a pè lọ́ta wa ń gbà yẹn lọ́hùn-ún, ìgbà tá à ń dọ̀dọ̀ wọn la mọ̀ pé wọ́n rìn kiri. Brother mi Sakiru Azeez, ẹ rí àánú gbà, àánú máa ń locate yín lágbára Olódùmarè, torí ẹ fi gbogbo ọkàn yín ṣiṣẹ́ fún ìran Yorùbá. Brother Sakiru Azeez, ilẹ̀ Yorùbá máa locate àánú sínú ayé yín. So Ààrẹ Almoruf wá bú bàbá Aláàfin Ọ̀yọ́ òní, mo fi sọ pé bí ọmọ ọkọ ti ń ṣe nìyẹn, kò sọmọ tó lè máa wò kán máa sọ̀rọ̀ àlùfàǹṣá tí bàbá nǹkó máa dákẹ́. Ẹ ṣé gan, God bless you. Àá ṣàtúnṣe. Back to my title.
Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ ti rí ń bẹ̀. Ta la láṣejù? Ṣé Ìgbòho la láṣejù ni àbí Gani Adams? Ta la láṣejù tó jẹ́ pé aláṣejù bàbá àṣetẹ́? Ṣé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàláláṣejù tó dìde, ẹ má pa àwọn èèyàn mi mọ́? Tó bá ti jẹ́ pé pípa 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 yìí náà ni lẹ́ẹ̀ máa pa àwọn èèyàn mi, táwọn èèyàn mi ò ní lórí ọ̀fẹ́ àti lọ sóko, wọn ò ní lórí ọ̀fẹ́ àti rìn bó ṣe wù wọ́n nílẹ̀ wọn. Ẹ jẹ́ kóníkálukú máa dórúkọ ìyá ẹ̀, kóníkálukú máa dórúkọ bàbá ẹ̀, kí Yorùbá kúkú dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nínú ibì kan, wọ́n ní Sunday Ìgbòho dá sí ní tí ò kàn án. Gbogbo yín lẹ ti rí interview yẹn. Ó ní ó kàn mí torí Yorùbá ni mí, ìǹdẹ̀lẹ̀ lájú mi lẹ̀ kán máa pa àwọn ìran mi, kẹ́ni kí n mọ̀ sí nǹkan kan. Ṣé Sunday Ìgbòho ṣàṣejù ni àbí àṣejù ní Sunday Ìgbòho ṣe? Torí tẹ́nìyàn bá kọjá àyẹ̀ wọn ní aláṣejù ni ẹ́, kí ló wá débẹ̀? Àbí àṣejù ní Sunday Ìgbòho ṣe tó fi gba ọ̀dọ̀ Sẹ́ríkì Gàngán lọ? Àwọn tí Sẹ́ríkì Gàngán tó gbé ọmọ ọba, family ọba, ṣé family ọba ni ó dà pọ̀ ọmọ ọba náà pé kán tó release ẹ̀, kí Fúlàní tó release ẹ̀, tó gba 4 million lọ́wọ́ kábíyèsí ìlú. Àlejò jí ọmọ ọba ìlú. Nígbà tó ń bẹ̀ ẹ́, ó tún gba 4 million kan tó release ọmọ ọba ìlú. Ntí Sunday Ìgbòho tó torí ẹ̀, ara tó torí ẹ̀ lọ sí Ìgàngán nìyẹn o. Ṣé aláṣejù ni? Ṣé ó ṣàṣejù? Tàbí Sunday Ìgbòho tí àwa pè lẹ́kìtì pé bàbá, ní nǹkan bí aago 9, aago 10 alẹ́ dé aago 11, àwọn mọ́tò tó ń wọlé ẹ̀dẹ̀ fúra pé ohun ìjà olóró ń bẹ lára wọn, tó ní ẹ máa monitor wọn, tó dédé gẹ́gẹ́, tó dédé gẹ́ wúyà láago 1 òru. Aláṣejù ní àbí? Abẹ́ni tẹ́ pè ní Ogun State tí Fúlàní ti pa, tó ti lé gbogbo ìlú kan, tó ti lé wọn wọgbó, àwọn tó ti sá, tó ti kọjá bọ́dà, tó ti sá. Ọlọ́mọdé arípọ̀njú ìpọ́njú òde ni pé custom kan wá ń béèrè owó, àwọn immigration wá ń béèrè pé ṣé o ní passport? Àwọn yẹn ti kọjá bọ́dà without passport. Ìpọ́njú ni. Sunday Igboho gbọ́, ó pa kìtìmọ́ra, ó gbọ́ bẹ́ẹ̀ lọ. Ṣáàṣejù ni? Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ jẹ́ kájọ wò dáadáa. Ká máa láṣejù nínú Ìgbòho, ká máa láṣejù nínú Ìgbòho àti Gani. Gani is a 51 years going to 52, or is either 52 years. Sunday Igboho is above 51 going to 52. Ẹgbẹ́ akẹgbẹ́ ni wọ́n, tó jẹ́ pé tó bá máa pe Gani bàbá wa. I was there nígbà tó sọ wípé ẹ fọwọ́ kàn wá, ngbà wẹ́lẹ́ lẹ́ máa mọ̀ bóyá bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ lẹ́yìn wa. Ṣé àṣejù ni, ẹ̀yin ọmọ Yorùbá? Ohun tó jẹ́ kí n jáde ní wákàtí ọ̀wọ̀ tí mo jáde ní wípé àwọn tó tẹ̀lé Sunday Igboho, àwọn ọmọ Sunday Igboho, àwọn ló ń ba nǹkan jẹ́, àwọn ló ń da nǹkan rú, àwọn ní òjẹ́ kó gun omi. Ẹ dárúkọ yín kí n borúkọ yín jẹ́ fọ́jọ́ 2 péré. Ohun tẹ́ ò ṣe rí kí n lẹ̀ mọ́ yín lára gbàmù. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jìyà lénìí, iṣẹ́ tí bàbá wọn ṣe lẹ̀ làwọn ọmọ ń kéré lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ń jìyà lénìí, tó ń lé tán ò bá ohun tó yẹ kí bàbá wọn kọ̀ lánàá tí ò kọ̀ ló ń dógun sínú ayé àwọn ọmọ wọn lénìí. Dódógun sínú ayé wọn lénìí. Gbogbo yín lẹ gbọ́ díò, gbogbo wa náà ni la gbọ́. N tá à ń wí náà ni wípé lóòótọ́ Yorùbá nípa àìdé tí kóòtù dé dé ṣọ̀rẹ́, kò sẹ́ni tó fẹ́ràn ẹjọ́ nínú wa. Mo wà nínú meeting yẹn tí Ìgbòho fọwọ́ lọ́yà pé tó ń fọwọ́ sọ àyà pé agbára tí òun ní.
Ẹ̀ ń gbọ́ mi? Agbára tó ń ní, ọ̀tá Yorùbá ló máa fi dojú ìjà kọ. Òun ò ní fi dojú ìjà kọ ọmọ Yorùbá. Tí gbogbo wa dẹ̀ sọ bẹ́ẹ̀ pé agbára tí èmi náà ní o, ọ̀tá Yorùbá tó ní Yorùbá ò ní nísinmi, tó ní Yorùbá ò ní débi tó ń lọ, làwa máa fi dojú ìjà kọ, lèmi máa fi dojú ìjà kọ. Òun lẹ fi rí mi ìgbà tó ní mo gba 10 million, mo gbé 10 million, mo ṣe gbá, mo ṣe kòkó bàbá àṣàsùn. Àwọn ìyá mi kan pẹ̀lú Amẹ́ríkà, bàbá Èkìtì nọ́mbà bùsẹ̀kú, ẹjẹ́ àfẹ́fẹ́ Yorùbá ní ṣe jẹ́ ẹjẹ́ àfẹ́. Kí ló ṣẹlẹ̀? Àwọn mọ̀ pé mo máa reply kẹ̀. Òun ló ní mí. Àrà tó bá ní ẹjọ́ máa fi mí dá lọ. Ó máa rẹ̀ jà lọ́jọ́ kan, ó máa rẹ̀ jà. Ẹ̀jẹ̀ kan, ẹ̀jẹ̀ tí ń flow lára ẹ̀ ní flow lára mi. We are all Yorùbá. Agbára tí èmi ní, gẹ́gẹ́ bí n tí Ìgbòho sọ ní ọjọ́ òun àná, agbára tí èmi ní, ọ̀tá tó sọ wípé ìran Yorùbá ò ní rí ògo ẹ̀ lò, lèmi náà máa fi dojú ìjà kọ. So ẹni tó sọrú statement yẹyẹ Ìgbòho, aláṣejù ni. Òun ní òjògùn omi. Mo ní audio kan sí bíbá tí mo fẹ́ play fún yín, kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ gbọ́ ìdí àwa ń béèrè gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ Ìgbòho, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tọkàntọkàn tọkàntọkàn. Ohun tí àwa ń béèrè, àwọn bàbá wa ti sọ wípé ẹ má jà and we believe in them. Agbọ́dọ̀ sáwọn bàbá wa lẹ́nu, ṣùgbọ́n adé kó di mímọ̀ fún wọn wípé ẹ̀yin lẹ sọ fún wa pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ a máa ṣílẹ̀kùn, orúkọ àdẹ̀mọ́ tilẹ̀kùn mọ́ ọ̀yàn, a máa ṣílẹ̀kùn. Ẹni kan bọ́ọ̀ta kí Gani bọ́ọ̀ta, orúkọ Sunday Ìgbòho tó bàjẹ́, kó lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́, ló bá tán. Ìbá máa ń gbẹ́jọ́ lọ kóòtù, tá máa ń withdraw ẹ̀ pé mi ò ṣẹjọ́ mọ́, ló bá tán. Ṣùgbọ́n orúkọ yẹ torí èní kọ́, torí ọ̀la. Yorùbá náà ló dẹ̀ sọ wípé kì í ṣe ohun tó dáa kó lóore ó kú sípò òkà. Àwọn méjì lóde òní ni ò gbẹ́dọ̀ ṣépè fún Yorùbá. Kò sí bí Yorùbá ṣe máa dún àgbà tó, oore ọ̀fẹ́ ló lè mú kí tí àwọn méjì yẹn bá gégùn fún ìran Yorùbá, oore ọ̀fẹ́ Olódùmarè ló lè mú wọn kúrò mẹ́. Bàbá 89, wọ́n fẹ́ ká bàbá yẹn mọ́lé ní Adóńbí tí mo wà yìí, tẹ́ wá fi ìbọn balẹ̀ bàbá yẹn jẹ́ torí pé ó dìde fún ìran Yorùbá àti Sunday Igboho. Táwọn méjèèjì yẹn bá fẹnu wọn gégùn fún ìran Yorùbá, orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan, torí pé they submit their blood and the water that God give them to serve the Yorùbá race. Ohun tí àwa ń béèrè ni ẹ ṣéde ń fẹnu pọ́n Gani níta, ó fẹnu bàjẹ́ nílé. Ẹgbẹ́ audio kan síta tí Sunday sọ pé ẹ má dá Gani lóhùn o, Gani kò ní kankan ṣe, ọ̀lẹ ní, ojó ní, wèrè ní, ọ̀dẹ̀ ní, mùmú ní, olè ní, owó nígbà kiri. Audio tí Sunday Ìgbòho bá ti sọrú ẹ̀, kí Gani ó gbé síta. Àwọn ènìyàn wa ti gbé oríṣiríṣi audio síta níbi tí Gani tó ti ń kọ̀ sí ara ẹ̀ tí ì ṣe Sunday Ìgbòho. Làwa fi ń béèrè, ó ṣe wá jẹ́ ẹni tó bá ti dìde láti ṣe Yorùbá lóore ní Gani ń gbógun tì? Ẹ gbọ́ audio yìí, ẹ bá mi gbọ́ dáadáa, gbọ́ audio dáadáa. Màmá bí n bá sọ̀rọ̀ díẹ̀, màmá tún màmá play, màmá play. Kẹ́ wá wo, kẹ́ wá bá wa tọ́ka sí aláṣejù. Bí tẹ́ bá ní Sunday Ìgbòho láláṣejù, àwa lọ bá Sunday Ìgbòho pé kó surrender. Wọ́n ní ìwà báyìí, ìwà báyìí lẹ̀ ń wù, àfẹ́ mọ́. Tó bá dẹ̀ jẹ́ Gani la aláṣejù, ẹ̀yin tẹ́ súnmọ́ Gani, ẹ bá wí. Gani ò tóbi tó gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá ní lóòótọ́, ẹ má pè é gẹ́gẹ́ bí bọ́dà mi ààrẹ àrùmọ́dún ti sọ pé ẹ má pè é láàrẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ mọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lálàáfin fi jẹ, tí bàbá Aláàfin Ọ̀yọ́ dẹ̀ kọ́ líbẹ̀ ẹ̀ láti fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọba tí ń gbàdọ̀, tá a bá sọ̀rọ̀ nípa ọba tí gbàdọ̀ bá lé ọba, Aláàfin Ọ̀yọ́ is one of them. Tí Gani bá ti wá ríra ẹ̀ pé lóòótọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lòún jẹ́, Ṣùgbọ́n òun ò lágbára ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Yorùbá yàn to be our servant. Company lè yàn as MD. You can be a manager ní ilé epo, kó máa pàṣẹ ń bẹ̀, ṣùgbọ́n ò lágbára tó ẹni tó ní ilé iṣẹ́. Yorùbá ló ní ọ́fíìsì tá a gbé fún Gani. Gani ò gbẹ́dọ̀ ríra ẹ̀ pé òun ju ilẹ̀ Yorùbá lọ. Ní Yorùbá fi máa ń pòwe pé ilé yìí ga ju onírè lọ, ilé yìí ga ju ẹni tó ní lọ. Tó bá ga ju ẹni tó ní lọ, wọ́n á máa tẹ̀ ẹ́, wọ́n á tẹ́lẹ̀ ọ̀nká ni. Kí ni ààrẹ òpìtàn ṣe tí Gani fi gbógun tì í? Tí gẹ́gẹ́ bí ọmọ kékeré, he still a young man. Gani is still a young man, ṣùgbọ́n tí Ọlọ́run ọba mi ti jù ú sípò àgbàlagbà, tá a dẹ̀ ń rí gẹ́gẹ́ bí àgbàlagbà, tó bá rí ọ̀rọ̀ tí ààrẹ òpìtàn sọ tó kù díẹ̀ káàtó, ọmọkùnrin yẹn, ìyá ààrẹ òpìtàn, he always put in number in show. Kí ló dé tó o fi pè é? Hello, Ààrẹ Ọ̀nà Kakanfò ló pè é o. Mo mọ ààrẹ òpìtàn. Ẹ ẹ bóun náà ṣe ń dáhùn ẹ lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ààrẹ òpìtàn yìí ṣe onígbèrágà. Mo ti pè dáadáa tí ò mọ̀ mí rí, mi ò àríra rí. Ó ló máa ń gbọ́ bàbá Èkìtì ni. Mo dá ṣètò òǹgbà yẹn ni. Ṣùgbọ́n tá a bá ti pààyàn lé kọjá ibi tó yẹ, á sì wà wù. Ẹ̀yin tẹ́ súnmọ́ Gani, ẹ sọ fún ó ti ń ṣì wà wù, torí ẹnì kan, torí ọ̀la ni. Olóyè ìkan lára olóyè ilẹ̀ Yorùbá ní Gani. Tí Gani bá sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ á ní Oòduà. Ṣé òun lo Oòduà ni? It was not àrólé Oòduà. Ọọ̀ni of Ifẹ̀ ló yẹ ká máa sọ̀rọ̀ kan ní Oòduà. Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ kan ní Oòduà. Àkárìgbò, àwọn top top ọba ilẹ̀ Yorùbá tá a mọ̀ pé ọmọ Odùduwà ni wọ́n, ló yẹ kó máa sọ̀rọ̀ kan ní Oòduà. Ṣùgbọ́n ẹni tá a fi joyè ní ìkan lára ìlú tí a mọra wa sí ọmọ Odùduwà, tó bá sọ̀rọ̀ wá ní Oòduà, ní àwọn ohun tí àwọn àpọ́nlé tí ò yẹ kó fún Gani, táwọn tó tẹ̀lé lẹ́yìn fún Gani, òun ló rúbọ Gani lójú. Wọn a tún máa sọ pé ààrẹ ń pè é, òun dífá. Ìyẹn ni wípé ààrẹ gbọ́n ju ifá lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá ti pọ̀nyàn léjú mọ́ sí wàhù ni mo ti ṣe lórí ètò mi kan rí wípé ipò àdánwò ni. Tẹ́nìyàn ò bá rẹ́ra ẹ̀ lẹ̀, tá a bá gbé sórí ipò á títí ó fi máa ṣìwàwù, tá a kọlu àwọn tí ò yẹ kó kọlù, kò ní mọ̀, torí àdánwò ní ipò. Ipò a máa gbèyàn ga, ipò a máa gbèyàn ṣubú. Ṣé Gani wá ga ju gbogbo àwa Yorùbá lọ ni? What we say, agbára tí a ní, ṣe ló yẹ ká fi dojú ìjà kọ Fúlàní tí ń pa wá? Orú ilé ìtajà sọ wípé ẹ gbà wá o, táwọn ọmọ Yorùbá, ẹ gbà wá, ẹ gbà wá o. Òye ló yẹ káwọn OPC mọ̀ pé torí ń tà fi dá OPC ńlẹ̀ ní ojúṣe wọn ni. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti ríra wọn, they want to sign contract with the governor. Torí pé wọ́n ti ríra wọn, they want to belong. Ṣé òun ni mo fi sọ wípé ṣé Sunday Igboho láláṣejù ní tàbí Gani? Mo ti sọ díẹ̀ nípa ti Sunday Igboho. Let me now go back to the Gani. Òun kẹwàá pick aláṣejù. Ṣé ẹni tá a lọ bá wọ́n pa Yorùbá, àwọn Fúlàní fẹ́ pa Yorùbá run, tó ní kílẹ̀ ti pìpì alẹ́ tó máa lò, ṣé ẹ̀yìn òun ni kó lọ fi kojú Fúlàní ni? Ṣé aláṣejù ni? Abẹ́ni tá a lọ pè pé Fúlàní dé, tó ní ẹ̀fìmílẹ̀ ẹ̀fìmílẹ̀, ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ ààrẹ mọ́dà ni, òun tí young láti kú. Ẹ ti sọ pé ikú búburú làwọn ààrẹ ń kú, òun ò dẹ̀ fẹ́ ready láti kú ikú búburú. Girlfriend ẹ̀ tó wà ní Germany náà, ṣé Germany ní àbí London? Ọmọ Bàtálá ó sọ bẹ́ẹ̀.
Ṣé aláṣejù ni àbí kìí ṣe aláṣejù? Ẹni tó ń pa ìran Yorùbá tó sọ wípé òun sì ó sì intelligent náà lóyìn, ó yìn wádìí ni àbí kí ni tó mọ intelligent? Ṣé aláṣejù ni? Wọ́n pààyàn ní state ẹ̀. Ilẹ̀ Yorùbá tó ti kọ́kọ́ pa ọba, tó ti kọ́kọ́ mú ọba kan balẹ̀, Ondo State ní ọba Ifọ̀n. Èmi wà lára àwọn tó dá iná bá Gani switch up. Ṣaláṣejù ni? Ẹ gbọ́ audio tí mo ní mo fẹ́ play. Àwa ò sọ pé a ò jogun omi. Clear the name of Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ mọ̀ pé tènìyàn bá ti ń parọ́, àwọn ọ̀rọ̀ míì á máa jáde síta. Lẹ́nu ọjọ́ 3 náà gbé jáde síta, audio kan jáde síta pé òun ló ṣí fìlà, Gani ló ṣí fìlà lórí bàbá wa Bọ́lá Ìgè. Gani ló ṣí fìlà lórí bàbá wa Bọ́lá Ìgè ní Palace Ọọ̀ni of Ifẹ̀. Sunday Igboho ìtaramu ó sọ̀rọ̀ sọ́ba, kí ló dé dáadáa kẹ́ tẹ̀ ń wọ̀ wá náà? Ó padà wá síta, ó bẹ̀bẹ̀ in public. Sunday Igboho kéré ní ayé, ó ní ẹ má bínú sí mi, ara ló ta mí, mo ṣe ń pa ọmọ Yorùbá, ó ní ò tẹ́ mi lọ́rùn, mo rò pé ẹ̀yin bàbá ẹ̀ dákẹ́ ní ẹnu ló gbé mi. Ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ ní gbangba. Ṣé Gani ga ju gbogbo ilẹ̀ Yorùbá lọ ní that cannot say sorry my people? Ẹni bá ti rí ara ẹ̀ pé òun ló ń gbọ́ jù, òun ló ń mọ̀ jù, òun ló ń lóye jù, tí ó gbàgbé pé ọgbọ́n àgbọ́n jù ń máa pọ̀ lọ́gbọ́n lára. Ẹ gbọ́ dé òyì, àwọn èèyàn wa náà ló ti wá jáde síta o. Ẹ gbọ́ dáadáa.
Kẹ́ríkẹ́rí gbàgbé ẹnìkan kò lè dúró torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ.
Ṣé gbọ́? Ẹnìkankan ò lè jí wa gbé. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká di ààrẹ láàmú. Ààrẹ wa ní. Ẹ gbọ́ mi mọ̀ bí ẹ gbọ́ yẹ dáadáa.
Ẹ jẹ́ ká wọ ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá a fà á.
Ṣé gbọ́? Sunday Igboho audio yẹn rèé, òun rèé, òun rèé bí mo ṣe rí láàárọ̀ yìí. Ìbíyẹmí kò ní bàjẹ́ fún ẹ bó ṣe gbé síta. Sunday Igboho ní ẹ má jẹ́ ká da àwọn, ẹ má jẹ́ ká da ààrẹ láàmú. Ẹ jẹ́ kí àwa ààrẹ kéékèèké, àwa ààrẹ kéékèèké sì máa bá wọn fà á. Kò sọ wípé Gani ààrẹ kéékèèké o, ó sọ, ó pé ó sọ báyìí, àwa ààrẹ kéékèèké ẹ jẹ́ ká sì máa bá wọn fà á. Kí ni Gani tún fẹ́? Audio yìí kì í ṣe alánà ló jáde o. Before kan tó lọ attack ilé olóyè Ìgbòho ni o. Before kan tó lọ attack ilé Sunday Ìgbòho 2021. Ẹ má dà àwọn bàbá wa láàmú mọ́. Ẹ fi àwọn bàbá wa lẹ̀, ẹ fi ààrẹ lẹ̀, ẹ jẹ́ kí àwa ààrẹ kéékèèké sì máa bá wọn fà á. Who is ààrẹ kéékèèké? Sunday Igboho is ààrẹ kéékèèké. Bàbá Èkìtì ààrẹ kéékèèké. Ọba Àjàmájẹ̀bi, àwọn mi ò fẹ́ dárúkọ wọn, ààrẹ kéékèèké. Àwa kan tó jẹ́ pé bọ́ǹbù títí wa ẹnu ni, ẹni a bá fi yàn, ẹni a bá fẹnu yàn bọ́ǹbù lù ọ̀run làlà ni. Ẹ fẹ́ la gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, wọn lè ní sinmi sẹ́. Yorùbá ilé ìta wà yìí a máa bọ́ ogun ogun rere kan tá a fẹ́ fi lẹ̀ de àwọn ọmọ wa ni pé kán rí ayé gbé, kán ní ìfọ̀kànbalẹ̀, kán lè máa rìn, kán máa yan falala falala. Pé bàbá màmá kan sọ fún mi, ó ní kò sí bó ṣe pé l'Amẹ́ríkà tó, second citizen ni ẹ́. Kò sí bó ṣe pẹ́ l'Amẹ́ríkà tó, second citizen ni ẹ́. Kò sí bó ṣe pẹ́ ní London tó, ní Canada tó, second citizen ni ẹ́. Àwọn èèyàn wá dẹ̀ ń rọ́ lọ bí èmi náà ṣe ló dàbí pé kí n rí yẹ kémi náà fò bàgẹ̀bàgẹ̀. Ọmọ ta ni ìyàwó? Ọmọ ta ni ìyàwó? Kò sí. Ká ogún ẹyọ kan náà táwa náà lè fi díẹ̀ lẹ́dẹ̀ àwọn ọmọ wa nìyẹn.
Lórí ilẹ̀ bàbá wọn kan máa gbáyìn bí ìrànú ṣúgà. Làwa fi ń sọ wípé àwa ti jí láàárọ̀ yìí, Ọlọ́run àtúnjí lẹ́ni. Ẹni bá ní ilẹ̀ Yorùbá ò ní nísinmi, má jẹ́ kó nísinmi, jẹ́ kára ní, kára ní títí tó fi máa kú. Ẹni máa ní bí ara ṣe ní Yorùbá yìí pé ó tẹ́ òun lọ́rùn, Ọlọ́run gbé ìnira lé lọ́wọ́ tìrantìran, kára ní kó kú dànù. Bọ́dà mi kan lọ sí Dubai, ó láwọn ọmọ Dubai ò ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń gun best car, wọ́n gbégbé ayé rọrùn. Àwọn bàbá wọn ti ra ayé gbé ni, wọ́n ra ayé fún wọn ni. Òun làwa náà fi jáde síta. The best heritage ta lè fáwọn ọmọ wa, ogún tó dára jù ta lè fáwọn ọmọ wa, òun náà ni wípé Yorùbá gbẹ́dọ̀ ní independent wọn. Tó bá jẹ́ pé Yorùbá wà ní independent, free education ò ní kú, free health ò ní kú. Tó bá jẹ́ pé education, tó bá jẹ́ pé Yorùbá ṣì wà nínú òmìnira wọn ni, àwọn company táwọn bàbá wa Awólọ́wọ̀ ti dálẹ̀ ní 1950 52 kò ní kú. Mo ka ìtàn Amẹ́ríkà kan, wọ́n dá company kan lẹ̀ ní 1803, ó sì yẹn sì dè ní. Àwọn company kan wà lamẹ́ríkà tó ti lò 2000 years. Àwọn company kan wà tó ti lò 1000, 1000 ṣé 23 ni. Àwọn company tó ti tó celebrate 100 years, 150 years, torí pé they have the independent. Ṣùgbọ́n company táwọn bàbá wa dálẹ̀, torí pé Yorùbá ò ní independent, ó ti kú. Eléyìí tí ò lè kú, Nàìjíríà ti gbà lọ́wọ́ wa. Wọ́n wá sọ wá sí kòròbó, àwọn ọmọ wa wá rìn kiri. Ẹ tí rí yahoo, ẹ tí rí olóṣó. Ogún ẹyọ kan tá a lè fi lẹ̀ di àwọn ọmọ wa ni pé ká gba orílẹ̀-èdè wa. Tó bá yìí jọmọ Yorùbá tó sì ń expect pé Nàìjíríà go better, you are deceiving yourself. A máa wọ̀ sí lọ ní ègún kọ́, kì í ṣe pé the genesis of Nigeria, Ọlọ́run ò mọ̀ sí. Tí wòlíì kan bá jáde síta ní pé ìpìlẹ̀ṣẹ̀ Nàìjíríà, ọwọ́ Ọlọ́run, Ọlọ́run ló mọ̀ sí, Ọlọ́run ló ṣe foundation Nàìjíríà, wọ́n ń tàn yín ni. They know Ọlọ́run ò mọ̀ sí genesis Nàìjíríà. The only way tẹ́ bá ń gbọ́ àwọn ọmọ àkàndá tọlọ́run ṣẹ̀dá, tọlọ́run dìídì fi omi òwúrọ̀ dá wọn, omi tó tòrò, Yorùbá ni. Àwa ló yẹ ká máa gbádùn jù ní gbogbo àgbáyé. Àwa gan Yorùbá ló yẹ kí gbogbo àgbáyé máa bọ, but lójijì abára wa nínú ìpẹ́jú. Ọlọ́run wa lu àwọn kan tí Ọlọ́run tọlọ́run fi òye sí wọn lọ́kàn pé kì í ṣe ìgbé ayé tó yẹ kẹ́ máa gbére. The mistake tí àwọn bàbá yín ṣe, òun rèé, òun rèé, ẹ correct ẹ̀. Èèyàn kan wá délé ní àwa ló ń ga ju gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ lọ. Gbogbo ń tábà ní la máa fi bá jà o. Ṣé gbọ́ mi? Bẹ́ẹ̀ èèyàn bá lóògùn ìkà tí ò bá fi dára alẹ́ wò, ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ pé ará àta ò ní bẹ̀rù ẹ̀. Gbogbo ń tá a bá ní la máa fi bá jà. Ẹ máa gbọ́n tí olóyè Sunday Igboho ń sọ. Àwa ààrẹ kéékèèké, irú iyì wo ló tún kù tí Gani ń fẹ́?
Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á lẹ́nìkan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde.
Ṣé gbọ́? Oh my God, Ìgbòho ṣà, mo tún fẹ́ràn ẹ sí. Tilétilé mi làá máa fẹ́ràn Ìgbòho, torí ẹni bá ti ń ṣe ti Yorùbá, ẹni bá ti ń lẹ́gbẹ̀ẹ́ lamẹ́ríkà, gbogbo àwọn tí wọ́n ní bọ́dà mi lamẹ́ríkà, Yorùbá ló jẹ́ kí n mọ̀ yín. So gbogbo ohun tó dẹ̀ máa mú kí ògo Yorùbá yẹn máa bú jọ nìmí á máa ṣe. Ẹgbọ́n tó sọ mẹ́ẹ̀, ẹ jẹ́ kí àwa ààrẹ kéékèèké sì máa bá wọn fà á. Tó bá wá yá, àá wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Abẹ́ ẹ̀ gbọ́, ó tún sọ débi pé ẹ má jẹ́ kó gbogbo agbára wa síta lọ́wọ́ kan. Ta ló ń bá wí? Gani ló ń bá wí. Irú àpọ́nlé wo, irú iyì wo ní Gani tún fẹ́ tó wá jẹ́ pípé ìbà lórúkọ jẹ́ ló máa fi sán? Ara allegation tó fi kan Sunday Igboho ni pé wọ́n ń gbé borí, wọ́n ń gbé borí, wọ́n ń gbé borí ibà Gani Adams, wọ́n ń gbé borí Gani Adams. Èyí tí mò ń ṣe lọ́wọ́ yìí, tí Sunday Igboho bá rí, ó yìí máa pè mí pé bàbá Èkìtì yìí fẹ́ lálálálá. Nọ́nọ́nọ́nọ́ mi, mo sọ fún yín pé mi ò fẹ́. Èmi lè mẹ́wàá sọ pé bàbá, ẹ̀yin kọ́ lẹ ní ara yín, àwa Yorùbá la ní yín. Àdẹ̀fẹ́ kó di lọ́la Ká tó máa sọ fáwọn generation wa pé ìjà Yorùbá ò ṣeé gbé, ìjà Yorùbá ò ṣeé gbé, Yorùbá ò ṣeé jà fún. Kọ́ wá ní lọ́nà wo? Ìgbà tí Sunday Ìgbòho jáde síta ń gbẹ̀yẹ lọ, ibi náà fi ṣù. Àwa ò fẹ́ mọ́. We don't want to be part of that. So olóyè, ẹ̀yin kọ́ lẹ́ni ara yín. Ó yìí máa bá mi fà lélẹ̀ tí mò ń ṣe lọ́wọ́ yìí, ó yìí máa bá mi sọ̀rọ̀ lé lórí. Iyì wo ni Gani Adams tún fẹ́? Bàbá wa, ẹgbẹ́ ni ìwọ àti ẹ̀ ó gbọ́dún kan lọ́wọ́ ẹ̀. Bàbá wa, irú iyì wo ló kútùkù tí àwọn OPC ń fẹ́? Ọ̀pọ̀ nínú wọn sọ pé ó fẹ́ kọ́ fi ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ọmọ ọba ni, ọmọ Adéyẹmí ni, ọmọ Ọ̀yọ́ wo ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Irú iyì wo ni Gani Adams tún fẹ́? Abẹ́ ẹgbọ́, ẹjẹ́ tó fà sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́.
Ẹ jẹ́ káwọn ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á níbi kan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní
Nígbà tí àwa ààrẹ kéékèèké bá wọn fà á tán, ààrẹ àgbà yóò kó, Ààrẹ Ọ̀nà Kakanfò yóò jáde. Ẹ gbọ́ mi, ẹ má jẹ́ àkó gbogbo agbára wa síta lẹ́ẹ̀kan.
Kó gbogbo agbára jáde, Fúlàní máa mọ ibi tá a weak sí.
Ṣé gbọ́?
Ẹ jẹ́ káwọn kọ́kọ́ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débì kan, àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa, ọwọ́ tó kàn wọ́n. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń pẹ́ àwọn kúnkún, ẹ má jà pé àwọn bàbá wa ń sojo, àwọn bàbá wa ò sojo, ẹ̀rù ọba wọn. Àwọn olóṣèlú wa, àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní. Àwọn olóṣèlú wa, àwọn tàbí sọ olóṣèlú, àwọn olórí burúkú, àwọn àgbàyà táyé wọ́n ti bàjẹ́.
Ọ̀rọ̀ ní o sọ̀rọ̀ rẹ̀ àbí? This is another evidence in court of law. Torí Yorùbá wípé ó ní tí awo bá kì fún ni, à ń kì fáwo padà ni, àbí? Bí awo bá kì fún ni, à ń kì fáwo padà ni. Làwọn bàbá wa, àwọn òwe ìgbàlódé, wọ́n ní ọmọ oko tí ó jẹ búrẹ́dì, òun náà máa fi iṣu ránṣẹ́ sílé, àbí? What next? What next? Kí la tún fẹ́? Kí ni Gani tún fẹ́ tó yẹ kí Sunday, irú àpọ́nlé tó yẹ kí Sunday Igboho fún tí ò fún? David Amity, bó tẹ̀ jẹ́ wípé chameleon ni, ó gbé kan síta, kò mọ̀ pé wọ́n máa gbé voice message yẹn síta níbi tí Gani ti sọ wípé Ìgbòho ló pa olóyè Bọ́lá Ìgè, ó gba ₦50 million. Ọ̀rọ̀ Sunday Ìgbòho tó gbé síta náà, ó tún pèsè Gani ni, àbí? Ṣé mo tún lọ ṣe àgbélẹ̀rọ ohun Sunday Ìgbòho ni? Òun lè nà án, òun lè ń wò yìí, àbí ta lè léyìí? Ẹ jẹ́ ẹ gbọ́rọ̀ ọmọ yín láti bẹ̀rẹ̀.
Arrest ẹnìkan, ìgbàgbé ẹnìkan kò lè gbé wa torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì.
Ṣé ẹ gbọ́? Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Nígbà tó sọ yẹn tán, ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú, bàbá wa ní. Ó ní mo fi sọ pé ta la láṣejù, bàbá àṣetẹ́? Ṣé Sunday Ìgbòho la láṣejù, bàbá àṣetẹ́, àbí Gani Àdàmú la láṣejù, bàbá àṣetẹ́? Ìbéèrè tó wà straight forward ní tẹ́nibọ̀dì lè wá lè dáhùn sí. Ta ni ò fẹ́ kó gun omi nínú àwọn méjèèjì? Kò wùwá kí Yorùbá àti Yorùbá ká máa gbéra wọn lọ lé ẹjọ́. Kò wùwá àti kí Yorùbá àti Yorùbá ká dojú ìjà kọra wa, èyí tó yẹ ká dojú ìjà kọ Fúlàní. Ṣùgbọ́n ẹni tó sọ wípé òun ò ní gbà kí Yorùbá ó lọ yìí ńkọ́? Tó fi jẹ́ pé ẹni tó bá ti dìde, tó fẹ́ ṣí Yorùbá lójú, tó fẹ́ la Yorùbá létí, Gani máa gbógun tì í. He accused Bàbá Akíntóyè, molest Bàbá Akíntóyè. Bàbá Akíntóyè, first of all, Bàbá Akíntóyè òun ṣẹgbẹ́ Gani.
Kì í ṣẹgbẹ́ Gani. First born bàmí ọwọ́ ajérò kì í ṣẹgbẹ́ Gani. Gani sọ̀tì àwọn ọba wa torí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ pé one of the ọba in Yorùbá ló gbélé lórí. Gani wá sọ̀rọ̀, wọn ní Oòduà. Tó bá dárúkọ Gani Adam, Oòduà, Oòduà. Ó sọ̀rọ̀ rẹ̀ di ọba. Ó ní ọ̀tún, ó ní òsì, ó ní bàrẹ̀ jíròrò, bàrẹ̀ gbàmọ̀ràn. Àwọn yẹn ló dẹ̀ ń pa ààrẹ lọ, àwọn ló pa Gani. Ohun tó yẹ kí Gani ṣe, mo sọ nínú ọ̀rọ̀ mi kan, mo ní tó bá jẹ́ pé Gani ronú dáadáa, Gani ló yẹ kó sọ wípé Gani bọ̀ lẹ́kìtì lẹ́ni, kí gbogbo wa ti múra lẹ̀ kó wọ̀lú, kí gbogbo ènìyàn bójú títì kan níta ló kọjá lọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni, kó lérò ju olóṣèlú lọ. Ẹ rí Sunday Igboho nígbà tá a ṣe rally níbà yìí ni, one of top politicians in Èkìtì yẹ, mi ò fẹ́ dárúkọ ẹ̀, ká má lọ máa lọ against ẹ̀. Ó ní àwọn kan táwọn bá ṣe rally, àwọn ò lérò tó báyìí, àwọn á tún fowó ra èrò pé ìwọ ní bíbẹ́ báyìí, ó yá, lọ fún àwọn tó ẹ máa kó wá, fún wọn ní 10,000, fún wọn 10,000. Ó ní èlò la fún àwọn èèyàn? Ibo la ti fẹ́ rówó ta máa fáwọn tó wá sèkìtì yẹn? Ibo la ti fẹ́ rówó ta máa fáwọn tó wà lóńdó, tó wá láti Oǹdó? Ibo la ti fẹ́ rí owó ẹ̀? Bàbá mi owó labí Ògo Èkìtì, yóò dára fún yín. Ibo la ti fẹ́ rí owó? Ìwà rere ni. Mo rántí 83 táwólọ́wọ̀ ń bọ̀ ní ìlú mi ní Ìpótì Èkìtì, Ìpótì Àlà. Àárọ̀ kùtù ọjọ́ kejì ó kọ̀ láti bàbá Awólọ́wọ̀ bọ̀ àti lọ ẹ́ tíṣà àti sọ pé ẹ lọ́ṣọ yín kó gan. Àwọn bọ́dà wa ti bá wa lọ aṣọ wa primary school adé school báyìí, wọn ní ẹ má wọ̀ wá láti lé àti stocking white pẹ̀lú aṣọ ìbọ̀wọ́ white. School náà ti máa wọ̀ fún wa. Àwa lọ tó sọnà láti àárọ̀, ó lè di ọwọ́ ìrọ̀lẹ́ ní bàbá Awólọ́wọ̀ máa dé. Ebi ò ní pa wá. Ìwà ní ìwà. Gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo kí. Ìwà ní. Gani Adams ló yẹ ká gbọ́ pé ó ń bọ̀ ní Oǹdó, kí àwa tó wà lẹ́ẹ̀kì Èkìtì ká tó lọ máa clear ọ̀nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Àkúrẹ́ ọ̀kan ní Ààrẹ Ọ̀nà Kakanfò ló fẹ́ wọ̀lú, Ààrẹ Ọ̀nà Kakanfò ló fẹ́ wọ̀lú. Ìwà ni. Ṣé Gani ní orú ìwà bẹ́ẹ̀? Oní mo fi ń béèrè pé ta ni ò fẹ́ kó gun omi ní ilẹ̀ Yorùbá? Ta la láṣejù, bàbá àṣetẹ́ nínú Sunday Ìgbòho àti Gani Adams? Ṣé ẹ rí ní ó dìgbà tí Yorùbá bá dé ìkórìtà tá a bá ń sọ òdodo, ọ̀rọ̀ òdodo fún ara wa. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ń sọ. And I use this opportunity again to challenge the OPC, Ìbà Gani Adams, OPC, Ààrẹ Gani Adams kì í ṣe ibà, kò jẹ́ oyè Ọ̀túnba, kò jẹ́ oyè Báṣọ̀run. Kan mú ibi tí Sunday Ìgbòho tó ti ń láálì Ààrẹ Ọ̀nà Kakanfò, kan mú jáde síta. Tẹ́ gbọ́ bẹ́ẹ̀, bàbá mi Fádàrí Adéníyì ní pé ààrẹ, pé Gani sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ju ọba bòmíì lọ. Ṣọ́ọ̀rọ̀ nìyẹn nígboro ẹnu? Òní mo fi ń béèrè pé ta la láṣẹ jù? Tó bá jẹ́ Sunday Ìgbòho la láṣẹ jù, irú àwa ìta bá pè pé olúwa mi, a ní ẹ má pè mí lólúwa mi mọ́. Àwọn kan ní ànábì wa, ní ẹ má pè mí lánàbì mi, ẹ má pè mí lánàbì mọ́. Sunday Ìgbòho lórúkọ mi. Nǹkan bẹ́ẹ̀ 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 lẹ́sẹ̀ ní ẹ̀ ok, a ṣàtúnṣe nílẹ̀. Èmi ti pe olóyè rí pé ẹni bẹ́ẹ̀ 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 yẹ pé ó ń bínú. Ah, kí náà ń bínú fún? Ah, iṣẹ́ ìyá lè dá sí. Ẹ fún mi ní nọ́mbà wọn. Ó dẹ̀ gba fóònù nọ́mbà. Ó fẹ́ lè máa bẹ̀, máa dọ̀bálẹ̀ lórí fóònù pé bàbá mi, ẹ má bínú, ẹ má bínú, ìmọ̀ pé kò dáa ni, ẹ má bínú, ẹ ṣàánú, ẹ ṣàánú. Ẹ̀rọ tí yóò bá mọ́ ńlá. Sunday Igboho tọrọ jẹ, olówó ni. I always say Sunday Igboho was not a millionaire, billionaire. Ṣé ẹ̀ṣẹ̀ ní kéèyàn ó dìde fún ìran ẹ̀? Ẹ má pa ìran mi mọ́. Inú mi dùn fún OPC kan, it's one of the OPC Gani lẹ́kìtì mi báyìí. Ó ní o àgbàlagbà ni.
Àgbàlagbà ó ní iṣẹ́ tó yẹ káwọn ṣe ní Gani ṣe, ní Sunday Igboho ń ṣe. Iṣẹ́ tó yẹ káwọn ṣe, iná tó yẹ káwọn fojú wì fún Yorùbá ní Sunday Igboho ṣe. Ó ní definitely o, iyì tó bá wà ń bẹ̀, ògo tó bá wà ń bẹ̀, àpọ́nlé tó bá wà ń bẹ̀, ẹni tó ṣe nànà máa fún un. Ó nítorí ẹni Sunday Igboho ṣe ń gbàyè. Bàbá yẹn tẹ̀ tó sọ fún mi pé ó ní ọmọ mi, ó ní kọ date nílẹ̀. Ó ní Sunday Igboho ò tí gbàyè, ó ní kò tí gbàyè. Ó ní wọ́n á máa wò pé kí ló ṣe tó bẹ́ẹ̀.
Kan ààrẹ, ẹ jẹ́ káwọn ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á débi kan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde.
Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà, Gani pèlè ọmọ mi o. A ní gbàmí àlè ní àbúrò mi Sunday, ọmọ wa Sunday. Ẹ rí kí Sunday Igboho sọ pé, "Don't call me your ọmọ again, ẹgbẹ́ lèmi pẹ̀lú ẹ." No, mo sọ tó dé sẹ́yìn pé olóyè ẹ̀kọ́ kínní ó ní tó bá ti lè kọ́ ajẹ́ pé òun tàpá sí bàbá Aláàfin Ọ̀yọ́. Bàbá mi ni, bàbá mi ni, bàbá mi ni. Tí n bá ti lè bú Ààrẹ Ọ̀nà Kakanfò Aláàfin Ọ̀yọ́ ni mò ń bú, bàbá mi ni. Iyì wo ni Gani tún fẹ́? Àpọ́nlé wo ni Gani tún fẹ́ kí Sunday Igboho fún òun tó fi wá jẹ́ wípé ìlú kówókówó ló ń lù sọmọ Adéyẹmọ? Ẹ ṣé bàbá mi. Ṣẹgbọ́n tí bàbá yìí sọ, Abíọ́lá Oyèbádé, ó ní wọ́n bí òòṣà, òòṣà tuntun ra ẹ̀bí. Ìyẹn là ń pè ní ọmọlúàbí. Ẹni tá a bá bí ire tó tún túra ẹ̀bí, tó rí new life lójoojúmọ́ là ń pè ní ọmọlúàbí. Irú iyì wo ló tún kù? Ẹ́ òyìnbó ẹ̀yọ́ kan tí bàbá mi gbọ́, á ní respect people. If you respect people, people will respect you. Ìyẹn ni pé tó bá pọ́n èèyàn lé, àwọn èèyàn máa pọ́n ẹ lé. Ẹni abádẹ́ fi joyè láàrin ìlú, call to serve ni. Kì í ṣe kán fi ẹ́ joyè kó wá di ọ̀gá lára ìlú, kó wá sọ̀rọ̀ ẹ di untouchable, gẹ́gẹ́ bí Gani ṣe sọ̀rọ̀ ẹ di untouchable fún ìran Yorùbá. Ó ní mo fi wá, we that following Olóyè Chief Sunday Igboho, ajáde síta láti polongo orílẹ̀-èdè Yorùbá fún yín ni pé tá a bá wà lórí orílẹ̀-èdè wa, ọkàn wa máa balẹ̀. Tá a bá wà lórílẹ̀-èdè wa, ìtura máa wọlé. Ohun tí wọ́n ní ká máa sọ káàkiri nìyẹn tá a dẹ̀ ń sọ. Kì í ṣe tìjà wa wá fún èébú, ṣùgbọ́n téèyàn kan bá jáde síta tó bá ní àwọn tó jẹ́ olórí wa, torí Yorùbá wípé ọkùnrin tí sun rárá fọkùnrin ẹgbẹ́, akọ iṣẹ́ ní í ṣe, akọ iṣẹ́ ni. Ẹ wo bàbá mi ààrẹ ọmọ Almoruf, òun rí wípé ọ̀rọ̀ táwọn ènìyàn kan ń sọ, tá à ń sọ, bá a ṣe ń sọ̀rọ̀, tá à ń dárúkọ bàbá ọba Adéyẹmí, Lámídì Adéyẹmí, kó gún ò lára, ó fọ̀hún síta pé bàbá mi lélẹ́yìí tí mo dẹ̀ jẹ́ kan lára yín. Ọmọ ọkọ nìyẹn, ìwà ọmọ ọkọ ni. Àwa jáde pé lábẹ́ bó ti wù kórí, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Àwa ò bá ti jà wá, just go there and clear the name of bí Gani bá jáde lẹ́nìí kó sọ wípé gbogbo ohun tó sọ nípa Sunday Igboho yẹ kò rí bẹ́ẹ̀, kó má tẹ̀sọ́ pé kí Sunday Igboho foríjì, kí gbogbo ọmọ Yorùbá foríjì òun, ní ìjà bá tán, ní ìjà bá tán. Tó bá dọ̀là, irú àwa ẹ̀ máa lọ sílé ààrẹ wọn. Ṣé òun ló kọ́lé ni? Ṣé bá Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ló ilé yẹn, it belong to us. Ká máa wọlé, ká máa bọ̀ pé kò síjà mọ́, Oòduà House, kájọ máa ṣèpàdé mẹ́. Ṣùgbọ́n tí ààrẹ báyìí dúró pé òun dúró lórí ọ̀rọ̀ tó ń sọ yẹ, ó máa lágbára dé. Ẹ̀yin kábíyèsí, we are not for war. Àwa ò wá fún ogun láàrin ọmọ Yorùbá, ṣùgbọ́n àwa ò ní gbà kẹ́nìkan tàbùkù olóore wa.
Aláàánú mẹ̀kúnnù, ẹni tó ń gbẹnu sọ fọ́mọ mẹ̀kúnnù ohun tí àwọn jẹgúdújẹrá ilẹ̀ Yorùbá tó ti fi páńpẹ́ mú ọmọ mẹ̀kúnnù tí mẹ̀kúnnù ò lè sọ. Sunday Igboho ń gbẹnu gbogbo ọmọ Yorùbá ń sọ̀rọ̀ jáde síta wípé Yorùbá ló gbé Nàìjíríà dání. Tó bá dẹ̀ jẹ́ pípẹ́ pípa ayẹlẹ́ máa pa wá lọ àṣemọ́. Ẹ̀ tún gbọ́ ohun akitọ́mọ tún sọ ohun tó bá tiẹ̀ tí Gani bá tiẹ̀ ń pèsè dè lábẹ́ pé hello, ẹ kúṣẹ́, máa bá ṣe lọ ntẹ sórí ntẹ ṣe ní ìjẹta yẹ ó kù díẹ̀ kàtó bẹ́ẹ̀ kọ́ lẹ́yẹ kẹ́kẹ́ ṣe, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kẹrin báyìí, tẹ bá rìn báyìí, ẹ̀hẹ́n, bí bá ṣe máa ṣe nìyẹn tó máa dáa bẹ́ẹ̀, kó máa sọ̀rọ̀ ẹ lábẹ́. Ṣé àwa sọ pé Gani ò ṣe nǹkan kan ni? Ṣùgbọ́n strategy náà ni, intelligent náà ni. Lójijì ààrẹ sọ ara rẹ̀ di ààrẹ carnival festival ni. Ṣé ààrẹ jẹ oyè rúbọrúbọ nílẹ̀ Yorùbá ni? Kó fi àwọn tí ń rú ẹbọ, kó fi wọ́n lẹ̀, kó fi àwọn olóòṣà lẹ̀. Oyè jagunjagun ló gbèrú orí ogun dẹ̀ ń jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́. Kó dìde, àsìkò tó kó dìde. Àfi Gani jẹ́ olúwawo Yorùbá, kó dìde. So tẹ́nìyàn bá ń pọ́n ilé, ìwọ náà pọ́nlé kí àlàáfíà lè jọ. Mi ò lè máa pọ́n ilé kó máa bà mí jẹ́, kó wá ní inú mi máa dùn sí ẹ, kò possible.
Ẹnìkan kò lè gbé wa torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ. Ẹ jẹ́ ká wọ ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á débi kan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní ká kó gbogbo agbára jáde, Fúlàní máa mọ ibi tá a weak sí. Ẹ jẹ́ ká wọ ọkọ̀ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débi kan, àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa, ọwọ́ tó kàn wọ́n. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń pẹ́ àwọn ẹ má jà pé àwọn bàbá wọn sojo, àwọn bàbá wo sojo, ẹ̀rù ọba wọn. Àwọn olóṣèlú wa, àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní. Àwọn olóṣèlú.
Ẹ gbọ́, kí la tó ń fẹ́? Bàbá Èkìtì, mo ti wí eléyìí. Wọ́n ní wíwíwí kan kì í pò wíwí, má fọ má fọ kankan ní kí náà ní kì í ṣe. Ọmọ Yorùbá, àádìlẹ̀ lérí wa, àádìlẹ̀ lérí o. Ẹja ni máa ní lọ́kàn, kò sí ní tó dàbí ilé o. We did not belong to Nigeria. Ariwo tó yẹ kí gbogbo Yorùbá máa pa lọ́wọ́lọ́wọ́ nìyẹn. We did not belong to Nigeria. Ìgbèkùn aṣálẹ̀ ní Nàìjíríà jẹ́ fún ọmọ Yorùbá tí ò jẹ́ kárí ògo wa lọ. God bless you.